Ẹ káàbọ̀ sí day 12 of 90 days of practicing speaking Yorùbá. Ẹ ṣé gan o tí ẹ̀ ń tẹ̀lé mi ká lọ. Ní yàrá mi, in my room. Now repeat after me. Yàrá mi kéré ṣùgbọ́n ó dára. My room is small but nice. Now let's say it together. Yàrá mi kéré káre ṣùgbọ́n ó dára. Yàrá mi kéré ṣùgbọ́n ó dára. Mo ní ibùsùn, tábìlì àti àga kan. I have a bed, a table and a chair. Now repeat after me again. Mo ní ibùsùn, tábìlì àti àga kan. Títún yàrá ṣe, cleaning and arranging the room. Mo ń tún yàrá mi ṣe. I'm tidying up my room. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ. Let's say it together. Mo ń tún yàrá mi ṣe. Ẹ káre, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Mo fẹ́ fọ aṣọ mi. I want to wash my clothes. Now, repeat after me once again. Mo fẹ́ fọ aṣọ mi. Mo fẹ́ fọ aṣọ mi. Sinmi nínú yàrá, resting in the room. Mo ń sinmi nínú yàrá mi. I'm resting in my room. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Let's say it together. Mo ń sinmi nínú yàrá mi. Lẹ́ẹ̀kan sí i, mò ń sinmi nínú yàrá mi. Mo fẹ́ kàwé díẹ̀ kí n tó sùn. I want to read a little before sleeping. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Let's say it together. Mo fẹ́ kàwé díẹ̀ kí n tó sùn. Sọ̀rọ̀ nípa ohun tí ó wà ní yàrá. Talk about the things in the room. Kí ló wà lórí tábìlì yìí? What's on this table? Ó yá, jẹ́ ká jọ sọ papọ̀. Kí ló wà lórí tábìlì yìí? Ẹ̀rọ amúnáwá mi wà níbẹ̀. My lamp is there. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Ẹ̀rọ amúnáwá mi wà níbẹ̀. Ẹ ṣé o, please like, share and subscribe. And if you want to take one-to-one lesson, feel free to hit me via DM.